ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وبعد، السلام عليكم ورحمة الله وبركاته. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ tó yẹ, ọba tí ọpẹ́ tó tọ́ sí, ọba àṣọ, ọba àṣọ nínú ọlá, ọba àṣọ nínú agbára, èyí tó ń ṣe orí ọ̀tún ọ̀tún fẹ́mi pẹ̀lú yín, léyìí tó hàn sí wa àti èyí tó pamọ́ sí wa, pàtàkì jùlọ oore Islam tó ṣe fẹ́mi pẹ̀lú yín, nítorí oore tó tóbi ni. Mélòó jàmá tó wà láyé tí ò ní Islam? Ọwọ́ wọ Ọlọ́run ọba ó ṣe mí pẹ̀lú yín mùsùlùmí, abẹ́ Ọlọ́run náà, Ọlọ́run jẹ́ Islam náà ṣe fi jáde kó láyé. Lẹ́yìn wá gbà náà, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, akẹ́yìndé gbẹ̀gbọ́n, abẹ́mọ̀gbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ìkẹ́ Ọlọ́run, ìgẹ̀ Ọlọ́run, orí ajẹ́njẹ́ tán rẹ̀ kó wọn bá Rasulullahi sallallahu alayhi wa sallam ní ìlú Madina àti àwọn aráalé àti gbogbo àwọn tí wọ́n fẹ́ fi ìṣẹ̀mí ayé wọn fi jọ ti Rasulullahi sallallahu alayhi wa sallam. Ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run kó mọ́ yẹ kó mọ́ bò lórí àwọn eléyìí náà jàmá. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú ìgbàgbọ́, òní náà tún ní àwọn ọjọ́ tọ́ba mi alékiọlá kádàrà láti fi mọ bá ara wa sọ̀rọ̀ Ọlọ́run, láti bá ara wa sọ̀rọ̀ nípa Ramadan tí ó jìnnà sí wa bẹ́ẹ̀ ló sì tún súnmọ́ wa. Ọlọ́run jó bá wa láyé. Ramadan Kareem, Ramadan tí ń bọ̀ wá báyìí jàmá, àlejò tó tóbi tí ó wọlé ọ̀wọ̀ dòdò mi pẹ̀lú Ọlọ́run jó bá wa láyé jàmá. Ọlọ́run dákun jó bá wa láyé, ọlá àti tóbi Ọlọ́run. Ẹ jẹ́ á sọ fún wa Ramadan tí ń bọ̀ nípa Qur'an kíkà, ọlá tí ń bẹ fún Qur'an tí kíkà nínú Ramadan. Nítorí tí ẹ bá gbàgbé yàmá, èèyàn ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní ohun tèmi pẹ̀lú yín máa ń gbọ́ ni pé Ramadan o, inú ẹ̀ lọ́lọ́run ti sọ àlẹ́ Qur'an kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Donc tí sọ̀kalẹ̀ yìí ní máa ka àlẹ́ Qur'an nínú ẹ̀ yìí báyìí, ó jẹ́ nǹkan kan tí ó ní ọlá pípọ̀, tí ọlá rẹ̀ tó sì bùháyà gan-an, tí mùsùlùmí Allah lọ́kùnrin àti lóbìnrin kò gbọ́dọ̀ máa fi ṣeré. Èyí ni máa ka Qur'an, mùsùlùmí gbọ́dọ̀ máa fi ṣeré. Kódà béèyàn bá mọ̀ kéèyàn máa ka fíkanfíkan ní jàmá nínú Ramadan, tó lè ò bá padà mọ́ kó mọ̀ gbọ́, kó mọ̀ gbọ́, kó mọ̀ gbọ́. Àmọ́ èyí tó fi wá ń da ni pé ìwọ náà mọ̀ ká, nítorí ọlá tí ń bẹ fún Qur'an, ọlá tí ń bẹ fún ṣíwájú kí Ramadan tó wá. Nígbà tí Ramadan bá tó wá wá jàmá, Ọlọ́run tó wá tóbi, Ọlọ́run bùháyà, Ọlọ́run tó wá jẹ́ ọlá kan tí ẹ̀dá ò lè jẹ, kò lè jẹ tán. Ẹ wá jẹ́ àsọ fún wa ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, ìka Kùránì nínú Ramadan, àwọn àáfàá wọ́n fi ṣe ìjẹ́rìí fún wa, wọ́n sì sọ fún wa pé Kùránì nínú Ramadan o, ó ní ọlá, ní ọlá tó tóbi, ó ní ọlá tí ó tóbi. Wọ́n gbẹ ìgbà wá kan wọ́n fún wa látọ̀dọ̀ Tí Ibn Abbas tí ó gbà fún wa, tí Bukhari tí ó yọ jáde fún wa jàmá nínú tírà rẹ̀, ìpè kana Rasulullah sallallahu alayhi wa sallam ajwada nas wa kana ajwada ma yakunu fi Ramadan hina yalqahu Jibril wa kana Jibril yalqahu fi kulli laylatin fi Ramadan fayudarisuhu al-Qur'an. Ibn Abbas gba ẹgbàá kan wá fún wa látọ̀dọ̀ Ànábì Muhammad. Ìfi ń yé wa ń pè Ànábì Muhammad bí Ramadan bá wá, ó jẹ́ èèyàn kan tí ìgbìyànjú ẹ̀ máa ń bù háyà, ìgbìyànjú ẹ̀ máa ń pọ̀, ìgbìyànjú ẹ̀ máa ń pọ̀. Kódà tó bá di pé ohun tá a mọ̀ ní Jibril wá, Jibril máa ní ìgbìyànjú pọ̀ pẹ̀lú Jibril ní òru, nítorí pé tí Jibril tó bá wá máa wá ní gbogbo òru Ramadan. Jibril máa wá ní gbogbo òru Ramadan láti fi ṣe kíni, láti fi kọ́ ní Alukur'an, ló máa ka Kur'ani. Ǹjọ́ yé yín? Jibril ló máa kọ́ Rasulullah sallallahu alayhi wa sallam, Jibril ló máa kọ́ ní ohun tá a mọ̀ ní Kur'an. Bal wa dhahaba ba'duhum ila istihbabi qira'ati laylan fi shahr Ramadan. Lọ́lá ń pé ohun tá a mọ̀ ní Jibril máa wá ní gbogbo òru fi kọ́ Rasulullah sallallahu alayhi wa sallam. Ǹjọ́ yé ní ma fi kọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, ma fi kọ́ ní alukur'an, ma kọ́ ma nù. Èèyàn máa ní mẹ́tù ni, èèyàn máa ní àfáà ni, èèyàn yìí dédé kọ́ àyàn ní nǹkan èyí ò ní àfáà. Ọ̀dọ̀ ta ló gbé gba Kùránì? Ọ̀dọ̀ lágbájá. Ọ̀dọ̀ ta ló gbé gba? Ọ̀dọ̀ lágbájá. Èèyàn yìí dédé padà di tamọ̀ ní kí ni òtódì dat kẹ́bí tá máa ń sọ ẹ̀yìn pé gbogbo ẹni tí ò bá ní àfáà jàmọ́ ọ̀rọ̀ ó kù díẹ̀ káàtó. Ìdán lẹ́yìn pé Jibril máa wá ti kọ́ Rasulullah sallallahu alaihi wasallam fi kọ́ ní alukur'an ní gbogbo òru. Ìdí èyí náà wọn àfáà fi ń fẹ́ nípa bí pé tí èèyàn bá ń ka Kùránì ní òru jàmá ní alẹ́, àwọn fẹ́ bẹ́ẹ̀ pé kí èèyàn máa ka Kùránì ní alẹ́ nítorí kó tó lọ́lá, òun náà tó lọ́lá. Èyí ń ṣe kèé ń ṣe gbà níka láàárọ̀ o, àti níka lọ́sàn-án o, gbogbo ìgbà ní ohun tá a mọ̀ ní Kùránì nínú Ramadan. Lẹ́ẹ̀kìn ṣùgbọ́n ìmọ̀ ka Kùránì ní ohun tá a mọ̀ ní alẹ́ yìí, àwọn fẹ́ bẹ́ẹ̀ pé ó dáa. Kawnu layl adatan yakunu fihi al-abdu maqtu'an an shawagil dunya mustadlina min qawli ta'ala inna nashiyata al-layli ashaddu wat'an wa aqwamu qila. Ìdán kí ló fà ní pé ẹ̀ẹ́dẹ́ ènìyàn nígbà yẹn tó bá di alẹ́, gbogbo ń pé à ń sáré sọ́tún, à ń sáré sósì, mo fẹ́ lọ mú gbá, mo fẹ́ lọ mú àwo, mo ní program pẹ̀lú èèyàn kan, gbogbo yìí ti mọ́ ṣe gíndí àmọ́ kò í sí pẹ̀lú èèyàn mọ́. Èèyàn máa wà fàádì sáré, èèyàn máa wà libre, ọkàn ó wà níbi tí ẹni tó fẹ́ ka Kùránì, ọkàn ó wà ń bẹ̀, ìlàkàyè ẹ̀ ó sì wà ń bẹ̀. Mímọ̀ tí ó bá ṣe tó bá yẹ yín. Wa kana min salaf salih man yaqra al-Qur'an fi al-qiyam fayakhtimu bi thalathati layalin aw sab'a. Níbi ń pé à ń ka Kùránì àti ń pé ọlá tí ń bẹ fún wàlù Kùránì, àwọn sálàfù sọ́ọ̀lì àárínú wọn, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, àárínú àwọn sálàfù sọ́ọ̀lì kí ló ṣe? A máa parí Kùránì fún ọjọ́ mẹ́ta, òru mẹ́ta kàbí òru ọjọ́ méje ní wọ́n fi parí Kùránì. Ló bẹ̀rẹ̀ láti Nas, ló bẹ̀rẹ̀ láti Fatiha, sọ́tọ̀lù Fatiha, ló sì parí kí Nas fún òru mẹ́ta àwọn sábẹ̀, kàbí kó parí ẹ̀ fún ọjọ́ méje. Allahu Akbar. Ìdán sálàfùn sọ́ọ̀lì tá à ń sọ yìí kì í ṣe inú Ramadan ní tí ń ṣe o, ó wà nínú Ramadan ni o, kò sí nínú Ramadan ni o. Àṣà rẹ̀ ni kì í fi Kùránì fi ṣeré, kì í fi Kùránì ṣeré. Kódà Ibn Mas'ud radiyallahu anhu, òun náà jẹ́ ọ̀kan nínú àwọn sàábà tí Rasulullah sallallahu alayhi wa sallam tọ́wọ́n náà gan fi Kùránì ṣeré. Kódà Ibn Mas'ud bí tó ṣe lè fún Ibn Mas'ud, bí tó ṣe gbá Kùránì mú, la ilaha illallah, bí tó ṣe dìmá Al-Kùránì gan, ó gbámú gan yàmá, ó gbámú léyìí tó jẹ́ ń pé àti gbààwẹ̀ mọ́ ní lára. Wọ́n béèrè lọ́dọ̀ yẹn pé àwọn rí pé òun gbà àwẹ̀ òun tẹra mọ́ àwẹ̀, ó ní bẹ́ẹ̀ ni tóun bá gbààwẹ̀ kì í lè fún òun ní ohun tá a mọ̀ lágbára láti fi ṣe kí n jàmá, láti fi ka Al-Kùránì. Ìtumọ̀ yẹn pé ó gbá Al-Kùránì mú. Bẹ́ẹ̀ ni rẹ mùsùlùmí gba gbọ́lọ̀ rí ṣíwájú àwẹ̀ gbọ́ Al-Kùránì mú, nínú àwẹ̀ ó tún gbọ́dọ̀ lékún, lẹ́yìn àwẹ̀ jàmá ó tún gbọ́dọ̀ gbá Al-Kùránì mú. Ìmọ̀ tí ó bá yí. Àbá ní sàábẹ́ tí ń fi ijọ́ mẹ́ta fi kọ́ Al-Kùránì, ijọ́ méje fi ń parí ẹ̀.
Wala'alla al-alaqatu bayna shahri Ramadan wa bayna al-Qur'an takunu abad min hada. Ẹni tí máa ń fijọ́ mẹ́ta, ń fijọ́ méje fi parí al-Qur'an nínú àwọn salafun salih, ẹ̀yìn pé tá a bá wọnú tamọ̀ nínú Ramadan, ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam tó sì mọ ọlá tí ń bẹ fún Ramadan, ẹ̀yin náà rí pé ohun tamọ̀ ní ìsopọ̀ wọn àti ìdúrótì wọn fún alukur'an, ìgbà alukur'an wọn mú ló lágbára. Bẹ́ẹ̀ náà ló gbọ́dọ̀ rí fún mùsùlùmí, gbogbo mùsùlùmí, níbi kíkà àti bí ìmọ̀ ronú sí alukur'an. Kí lọ́lọ́run ọba ń sọ gẹ́bí tó ń tamọ̀ ní Ibn Qayyim al-Jawziyya tó fi sọ fún mi pẹ̀lú oyin. Ó ní nígbà tí èèyàn bá fẹ́ kọ́ alukur'an, tí èèyàn bá fẹ́ mọ alukur'an, tó sì fẹ́ gbọ́ alukur'an yìí, fal yajma' qalba. Àáfàá ní kí n tamọ̀ ní èèyàn kọ́ ẹ̀kọ́ ọkàn ẹ̀ kókó jọ. Wal tasgha sama', ihun tamọ̀ ní etí tó fi ń gbọ́ ọ̀rọ̀, kétí náà kó wà ní alàgé, gẹ́bí tí àwọn oní Faransé ń sọ, kó wà ní ìdúró. Nígbà tí ọkàn bá ti wà tó ti kójọ, ọkàn wà játijàti jàmá, ọkàn kò fọ́ sí wẹ́rẹ́, ọkàn wà ní dúró. Bẹ́ẹ̀ náà ni etí òun náà sì wà ní dúró jàmá. Ẹlẹ́kẹ̀ẹ́ta tí ń tamà ní Ibn Qayyim sọ al-Jawziyya, ó ní kò sì wá dúró ní du ẹni tí Ọlọ́run ọba ń bá sọ̀rọ̀ nínú Al-Qur'ani. Ó yìn pé ohun tamà láti gbọ́ ìtumọ̀ Al-Qur'ani, ó yìn pé ó gbọ́ yé. Allahu Akbar. Èyí ni fún wọn tó bá mọ èdè Lárúbáwá. Bọ́lọ́run ọba ni ọba mọ̀, ọba mọ̀ Faransé wà ń bẹ̀ táwọn náà máa ń tún partiellement, wọn yìí tún tán, àmọ́ ó fẹ́ gbọ́ ohun tamà ní díẹ̀ nínú ohun tamà ní ìtumọ̀ Qur'ani. Wa qad kana mina salafun salih, gẹ́bí ta sọ fún wa, ọmọ pa Kùránì níjọ́ mẹ́ta kàbí òwú méjèèjì jàmá. Fa inna al-Qur'an al-Karim qad nazala fi shahri Ramadan. Al-Qur'ani ni inú oṣù Ramadan ni ọba mi sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad. Kama bayyana dhalika, gẹ́bí tọ́lọ́run ṣàlàyé, Ọlọ́run ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an huda linnas wa bayyinati minal huda wal furqan. Wal furqan. Ọlọ́run ní shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an. Ọlọ́run ní tamọ̀ lóṣù Ramadan táwọn Ọlọ́run tá a ṣe kí ni yàmá aṣọ al-Qur'an kalẹ̀ fún Rasulullah sallallahu alayhi wa sallam. Idhan wa qad hatha Allah subhanahu wa ta'ala ibadahu al-mu'minin ala tilawati al-Qur'an. Ọlọ́run wá padà pè mí pẹ̀lú ẹ̀sà àkíyèsí, ó tawájí níbi kí ni yàmá, níbi ìmọ̀ka al-Qur'an, níbi ìmọ̀tọ́ al-Qur'an, níbi ìmọ̀ fi al-Qur'an nílẹ̀, níbi ìmọ̀ jẹ́ kí al-Qur'an mọ̀ yí lérí ahọ́n wa ní gbogbo ìgbà. Ọlá ńlá ni ó jàmá, ọlá tó bù háyà ni o, ọlá téèyàn lè jẹ tán ni jàmá. Nígbà tí wọ́n bá dì mọ́ al-Qur'an nínú Ramadan, kò tí sínú Ramadan, ọlá ńlá ni. Tó bá tó wá padà wà nínú Ramadan jàmá, Ọlọ́run tó máa ń lékún léyìí tó pọ̀. Ìjà Ọlọ́run sọ fún wa nínú Qur'an pé warattilil Qur'ana tartila. Ọlọ́run sọ fún Ànábì Muhammad, ìhun tó lọ́wọ́ sì fi tọ́lọ́run bá pè ní ó fífa Ànábì Muhammad, ó ti jó fífa àná, àyàfi èyí tọ́lọ́run bá ṣe lẹ́ṣà ń pé tí n tí Rasulullah sallallahu alaihi wasallam nìkan ni. Ọlọ́run ní ẹ ka Al-Qur'ani, ka Al-Qur'ani rẹ Rasulullah sallallahu alaihi wasallam, Ànábì Muhammad, ní kíkà pẹ̀lú ohun tá mọ̀ ní kíni, pẹ̀lú ohun tá mọ̀ ní tajwid, pẹ̀lú ohun tá mọ̀ ní ẹ̀kọ́ tá a fi máa Al-Qur'ani ká. Fayaqulu Imam Ibn Kathir ad-Damashqi fi tafsirihi li hadhihi al-ayati ash-sharifa: iqra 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 ala tamahul, iqra ala tamahul. Àfáàní tó bá fẹ́ kà, àfáà Ibn Kathir ad-Damashqi sọ fún mi tó bá fẹ́ kà, kà á pẹ̀lú ìfarabalẹ̀, ní fífarabalẹ̀ tó mọ̀ gbọ́yé, ní fífarabalẹ̀ tó mọ̀ ọ̀wọ́ náà mọ̀ wípé òun ka ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe ṣùnà ló ń ka. Ara ẹ̀ gbọ́dọ̀ sílẹ̀, ó kà á pẹ̀lú ohùn. Ibi tó bá yín pé kò tiẹ̀ sùjúdù, ó dúró ṣe sùjúdù. Ibi tó bá mi bá sọ́n bá ní sọ̀rọ̀ ọ̀nà, ó dúró tọrọ ohun tamà ní kíni yàmá, ó tọrọ ohun tamà ní lọ́dọ̀ Ọlọ́run kó má jẹ́ ó padà mọ iná rẹ̀, ó wá ìṣọ́ra tọ̀dọ̀ Ọlọ́run nípa iná. Ibi tó bá padà ní pé kó tọrọ ìkẹ́, ó dúró tọrọ ìkẹ́ mẹ́. Ìrẹ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, àwọn ẹ̀kọ́ tó ń bẹ pẹ̀lú Al-Qur'an tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó kọ́ wa taari bẹ́ẹ̀ nínú ẹ̀sìn jàmá. Yíyẹ kó máa ka Qur'an wàrà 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 wàrà, àgbọ́yé la nídìí nínú Al-Qur'an. Nígbà tá a bá ń ka Qur'an, Òun ló ṣe kókó. Idan iqra ala tamahul fa innahu yakunu awnan ala fahmi al-Qur'an. Àfáàní tó bá àfáàní Damascus, àfáàní sọ fún mi pẹ̀lú pé tó bá kà pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ náà ló jẹ́ sábàbí tí ó rìn ẹ́ lọ fi gbọ́ alukur'an wa tadabburu, tó ti fi gbọ́ alukur'an yìí. Wa kadhalika kana yaqra salawatullahi alayhi. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, àfáàní bí tí Rasulullah sallallahu alaihi wasallam gan mọ́ ka alukur'an nìyẹn, kì í ka alukur'an ní jákujàkujà mọ́, kì í ka alukur'an, ó máa ka ó sì máa rorí sí, ó máa ka ó máa rorí sí, ó máa ka ó máa rorí sí, ó máa ka ó máa rorí sí. Ìgbà tó bá yé, ibi tó bá yẹ kó tọrọ ọ̀kẹ́, ó tọrọ ọ̀kẹ́. Ibi tó bá tọrọ ohun tá a mọ̀ ní kó wáṣọ níbi ìyà Ọlọ́run, ó wáṣọ níbi ìyà Ọlọ́run ọba níbẹ̀. Irun tá a nídìí pẹ̀lú Kùránì ní jàmá. Ẹ má jẹ́ àfẹ́ Kùránì ṣeré, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀yán jùlọ nínú Islam. Ǹjẹ́ ẹ mà á ní ìlànà anna tilawatahu min afdal ibadat, min afdal ibadat. Wọ́n lọ mọ òrè ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nípa wípé ohun tá a mọ̀ ní Kùránì kíkà nínú tá a mọ̀ ní àwọn ìjọsìn tó fi ní ọlá jù ni. Gẹ́bí tá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tí ó fi sọ fún wa nínú hadith yẹ, Ànábì ní afdalu ibadati ummati qira'atul Qur'an. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní pé ìjọsìn tí fi ń lọ́lá jù fún ìjọ tòun, òun náà ní kí ni? Òun náà ní ìmọ̀ka al-Qur'an. Bẹ́ẹ̀ ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ń sọ fún wa pé wa fil hadith akhar inna al-quluba tasda kama yasda al-hadid. Àfáà ní ọkàn tá a rí, ọkàn àmọ́ dọ̀tí, ìmọ̀ dọ̀tí, ẹ̀mọ́ dọ̀tí ló sì wúyé gẹ́bí tí irin máa ń wúyé. Wọ́n wá ń béèrè lọ́dọ̀ Rasulullah sallallahu alaihi wasallam pé kí wá ní ó padà mọ́ ọkàn nígbà tó bá dọ̀tí tó bá wúyé. Àfáà ní tilawatul Qur'an wa dhikrul maut. Àfáà ní ìkan tí ó jẹ́ kí ọkàn kó padà kó ní ètà dídọ̀tí, òun náà lal Qur'an àti ìrántí ikú. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Wa qad waradat fi fadli tilawatil Qur'an, wọ́n sì wà ẹ̀gbà wá wá tí fi hàn wá ọlá tí ń bẹ fún alukur'an kíkà pàtàkì lọ nínú Ramadan. Nípa mà ní hadith tí Muslim gbà wá fún wa tí sàábìtà mà ní Abi Amama al-Bahili radiyallahu anhu ń sọ fún wa ní sami'tu nabiyya sallallahu alaihi wasallam yaqul iqra'ul Qur'an fa innahu ya'ti yawma al-qiyamah shafi'an li ashabi. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní ẹ̀ka ẹ̀ máa ń ka alukur'ani, ẹ̀ máa gbé alukur'ani, ẹ̀ máa gbé kalẹ̀, ẹ má fi kur'ani fi ṣeré ẹ̀yin ìjọ mi, àní ẹ máa ka alukur'ani, nítorí pé kur'ani ó wà níjọ́ gbéǹde lẹ́yìn tí ó wá ṣìpẹ̀ àwọn tí ń gbé. Allahu akbar. Kur'ani ó wá ṣìpẹ̀ àwọn tí ń gbé, àwọn tí ń kà. Níbo ni wọ́n wà? Ìṣúná ni wọ́n máa ń gbé, òun mọ́ ni wọ́n máa ń kà, ó sì pé ẹ ní mùsùlùmí. Allahu akbar. Èyí tó fi máa wo tẹ̀lé nínú tamà nínú àwẹ̀, kur'ani dọwọ́ rẹ. Èyí tó fi máa wo tamà ní àwọn eré ìtàgé, ǹjẹ́ ó yé? Kùránì dọwọ́ rẹ nínú àwẹ̀, má fi kùránì fi ṣeré ìrọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Má ká fíkánfíkán ìrọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Kọ́mọ jẹ́ pé ìhun ni ó máa gbé ẹ kọ́ǹ di kùránì náà, kàbígbà tó bá ní bùkátà kan tó tẹ̀ ṣètò padà sí dára kùránì. Mélòó òun láti gbọ́ yìí ní àwọn ohun tamà láwọn ẹni Ọlọ́run tí wọ́n fi jọ́ mẹ́ta fi parí àlùkùránì. Ìwọ náà fa àfijọ́ wọn, ẹ fa àfijọ́ wọn. Ìwọ má jókòó di tẹ̀lé ẹlòmíì di tẹ̀lé ló fẹ́ jókòó sí, ló máa bàbá tó bá sùn títí títí lójì, tó bá di lọ́dọ̀ di tẹ̀lé, ló máa wo ohun tá a mọ̀ ní fíìmù. Part 1 ló gbé sí, part 2 ló gbé sí, part 3 ẹ̀hẹ́n. Lẹ́yìn àlásàrì, ẹ̀yin ọmọ ìyá mi òwọ́n jùlọ ní Islam, ló wà ní òun fẹ́ tó ní ìsìn, òun fẹ́ lọ sọ la ilaha illallah. Ìwọ àwẹ̀ wo ni wọ́n ń gbà tó ka Kùránì? Ìwọ àwẹ̀ wo ló ń gbà rí ọmọ ìyá mi òwọ́n jùlọ nínú Islam tó fi Kùránì ó gbé kalẹ̀? La ilaha illallah. Gbogbo ẹni tí ìbá yìí ka Kùránì, ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, tí ìbá yìí forí ka Kùránì jàmá, ọwọ́ kù púpọ̀ káàtó, ọ̀rọ̀ rẹ̀ ló kù púpọ̀ káàtó, ló mọ̀ ń le fún onítọ̀hún ni, nǹkan ó mọ̀ ń le fún ayé, ó le fún jàmá.
Àti sọ̀tàlì kìyàmà. Ẹ má jẹ́ àfi Kùránì ṣeré jàmá, èèyàn ọmọ ìyá mi wọ́n jù ní Islam. A tún gba ẹ̀gbà kan fún wa tí Bukhari gbà wá fún wa jàmá. Bukhari sọ fún mi pẹ̀lú yín pé gbogbo ẹni tí bá ń ka Kùránì, tí hadith tí wọ́n gba falọ́dọ̀ náà láti àdọ́dọ̀ Aisha, alladhi yaqra al-Qur'an wa huwa mahir bihi ma safatil kirami barara ma safatil barara. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní gbogbo ẹni tí ń ka Kùránì tó sì jiná nínú Kùránì náà, òun pẹ̀lú àwọn mọ̀lẹ́kà alápọ̀nlé èrí ọgbọgba ni wọ́n mọ̀ wà lọ́dọ̀ Ọlọ́run láti kìyàmà. Allahu akbar. Ẹni tí ń ka Kùránì. Walladhi yaqra al-Qur'an wa yatata'ata fihi fahuwa alayhi shaq lahu ajran. Ẹni tí bá ń ka Kùránì, àmọ́ ńgbà tí ń ka Kùránì ń kọ́ lọ́wọ́ ni Kùránì náà ò tí ì yẹ dáadáa, wà mọ́ wà mọ́ wà mọ́ ìdá bẹ́ẹ̀ ní fi ń ka, Ànábì ló lẹ́san méjì. Mọ́ fi Kùránì ṣeré, ọlá ni, wàláhì ọlá ni Kùránì. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, Ànábì ni ó ní ẹ̀san méjì, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam. Àwọn ohun tá mọ̀ ní àwọn waqad kana salafun salih ma'al Qur'an karim fi Ramadan ahwalun kasira. Àwọn salafun salih, àwọn ẹni rẹ̀ nínú Ramadan jama, wọ́n ní àwọn ìṣesí kan tí wọ́n máa ń gbé pẹ̀lú al-Qur'an. Fa inna fadla tilawati al-Qur'an fi Ramadan lahu ajrun mudha'afun an sa'il awqat. Àfáà ní ẹ̀san tá mọ̀ nínú Ramadan nígbà tá bá ń ka Qur'ani, ẹ̀san ìlọ́po ní, ẹ̀san ìlọ́po náà níbẹ̀ fún jama, fún gbogbo ohun tá mọ̀ láwọn àsìkò tí ó kù tí í ṣe àsìkò Ramadan. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ á tètè gbéra jama, ká ṣe prógámù ìka Kùránù, ẹ jẹ́ á ṣe prógámù ìkalẹ̀ jama. Idh kullu a'mal al-khayr fi Ramadan laha ajrun mudha'af an ghayri Ramadan. Nítorí kí ló fi rí bẹ́ẹ̀? Ẹni pé gbogbo ohun tá mọ̀ ní iṣẹ́ olóore nínú ohun tá mọ̀ ní Ramadan, gbogbo iṣẹ́ olóore tó yẹn pé tó bá di ohun tá mọ̀ ní Ramadan báyìí jama, àwọn iṣẹ́ olóore yìí máa ṣe kí ni jama, yìí máa lékún. Àwọn iṣẹ́ olóore máa lékún. Bẹ́ẹ̀ ni tó bá ní ka Kùránì tẹ́lẹ̀, tí Ramadan bá wá, ó padà rí pé iṣẹ́ oore ó ṣe kí ni jama, iṣẹ́ oore ó tún lékún fikún, ẹ̀san ó tún lékún fikún lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó lékún iṣẹ́ olóore ẹ̀, Ọlọ́run ó lékún iṣẹ́ olóore. Ẹni tọ́lọ́run bá sì lékún iṣẹ́ olóore ẹ̀, báńkì ihun tá mọ̀ ní iṣẹ́ rẹ̀ ń ṣe kí ni jàmá, ń pọ̀ nìyẹn. Ihun tá a ṣe fẹ́ fi wà àlìjẹ́nà kì í ṣe owó, àfẹ́ ra àlìjẹ́nà pẹ̀lú owó kí láfi ra jàmá, kì í ṣe fẹ́ gbówó yóò fi ra, iṣẹ́ tó o bá ṣe ló fẹ́ fi wọnú àlìjẹ́nà náà. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, Ramadan náà ni wàá ń bọ̀ yìí, Ọlọ́run yóò bẹ̀ mí pẹ̀lú, Ọlọ́run yóò bá wa láyé, kó sì bá wa ní àyè rere. Èyí ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, kó kà á kó ẹni tí ó gba Ramadan náà ní ìrọ̀rùn. Àwa bẹ Ọlọ́run ọba sáde Ọlọ́run, gbogbo èyí táwa kà nínú Kùránì, Ọlọ́run má jẹ́ ó jẹ́ ti rìyá, kó má jẹ́ ti ohun tá a mọ̀ ní súnmọ́, kó má jẹ́ ti ohun tá a mọ̀ ní kárí mi níbi ìwà àti níbi kíkà. Ọlọ́run o, taqabbal minna, Allahumma taqabbal minna innaka anta samiul alim, wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. Àdúró báyìí a sì tún máa tẹ̀síwájú fúngbà díẹ̀ jàmá. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, alhamdulillahi wahdahu wassalatu wassalamu ala rasulillah. Gẹ́bí ta ṣe ń sọ fún wa, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ, níbi tamà ní ọlá tí ń bẹ fún Alukur'ani àti àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún tamà lálùkùránì, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam. Nínú àwọn ọlá tí ń bẹ fún èyí nínú Ramadan, ànígbà tí wọ́n bá ka Kùránì nínú Ramadan, ẹ̀san onítọ̀hún ó mọ̀lékún. Gẹ́bí tó yẹ pé ń tamà ní iṣẹ́ olóore amọ́lékún pípọ̀ pípọ̀, bẹ́ẹ̀ náà ni tó bá di nínú Ramadan, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, tí ẹ̀ bá ń ka Kùránì, ìhun tamà ní ẹ̀san onítọ̀hún ó mọ̀lékún níwájú Ọlọ́run ọba. Faqad kana imamu daril hijra Malik ibn Anas iza ata Ramadan Fa inna yatruku qira'ata al-hadith, Allahu akbar, wa yaltafitu li Qur'anil karim min al-mushaf. Àfáà sọ fún mi pẹ̀lú yín nígbà ẹ̀rí ohun tá a mọ̀ ní kí ni àfáà àgbà ọ̀hún Imam Malik rahimahullah rahmatan wasi'a, nínú tá a padà ṣàkíyèsí lára bàbá yìí ni pé bàbá yìí oní asaru ni, èèyàn kan tí máa ń gba asaru wá pípọ̀ ní hadith. Tó bá di ìsìnmọ́ jókòó sí di hadith pípọ̀ jàmá. Àmọ́ tó bá di ní pé Ramadan wọlé báyìí kẹ́rẹ́, ló wàá fi ohun tá a mọ̀ ní hadith ló fi lẹ̀, ló wàá gbá Quran, ló gbàmú ló mọ̀ tọ́ Quran nínú tíra, nínú Quran ló gbàmú ló mọ̀ ká. Allahu Akbar. Ẹ̀yin náà jẹ́ àwò èèyàn ṣiṣẹ́ Ọlọ́run yín wá hadith nígbà tí alukuran, nígbà tí Ramadan wọlé, ẹ̀yin ọmọ ìyá mi wọ́n jùlọ ní Islam, ó fi ohun tá a mọ̀ ní hadith sílẹ̀ tó jẹ́ tọ́ Ọlọ́run, tó jẹ́ ti Rasulullah sọ̀rọ̀, ó wá gbá alukuran mu. Ìwọ wà nídìí ọ̀rọ̀ ayé, la ilaha illallah, ìwọ wà lè fi ọ̀rọ̀ ayé lẹ̀ fún alukurani. Subhanallah, gbé sínú ọpọlọ, jẹ́ ọmọ yínú ọpọlọ rẹ. Ọmọ gbogbo àṣà àjẹ náà ni àní kò máa ń jẹ, àṣà àná àní kò máa ń nà. Tàsìkò Ọlọ́run ọba ńkọ́, tàsìkò ọba tó dáre ńkọ́. Ìyá ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Ìzàn tó bá dinú Ramadan, Imam Maliki rahimahullah rahmatan wasi'a, bàbá ìyá máa ń fi ihun tá a mọ̀ ní ìmọ̀ hadith, ìmọ̀ filẹ̀, ló wàá dì mọ́ ìmọ̀ alukur'ani. Ẹ̀yọ́ ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam. Wa kadhalika kana fi'lu al-imam Qatada ma'a al-Qur'an. Ihun tá a mọ̀ ní tábìyìn tá a mọ̀ ní Qatada bun Da'ama, gẹ́bí tí a ṣe mọ̀ jíjà mọ́ nínú àwọn tábìyìn ni ǹjọ́yé tó bá di inú tá a mọ̀ nínú Ramadan, ma'a dhalika fi Ramadan yakhtalif an ghayri ma min al-. Bí ti ṣe máa ń ka Qur'ani tẹ́lẹ̀, ìmọ̀ ń yàtọ̀ gẹ́bí tí ṣe máa ń ka Qur'ani nígbà tí Ramadan bá wá jama. Idh kana yakhtimu al-Qur'an min ghayri Ramadan bi sab'i layali. Tá a bá sínú Ramadan, tábìyìn máa parí Qur'ani fún ijọ́ méje, ijọ́ méje ní fi máa parí Qur'ani, ijọ́ méje ní fi máa parí Qur'ani. Fa idha dakhala Ramadan khatamahu fi kulli thalatha layali marra. Tó bá di nínú Ramadan báyìí, ijọ́ mẹ́ta mẹ́ta ní fi máa parí ẹ̀, ijọ́ mẹ́ta mẹ́ta mẹ́ta, ijọ́ mẹ́ta mẹ́ta ní fi parí ẹ̀ jama. Wa min fadli tilawati al-Qur'an fi Ramadan fi ghayri min ash-shuhur anna tilawata al-Qur'an. Ẹ̀yọ́ máa yá mi wọ́n jùlọ ní Islam, tábìyìn báyìí ni ìzán tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tó bá jẹ́ èèyàn kan títí máa ń ka Kùránì tẹ́lẹ̀ rí, ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, lérí ìṣesí kan tó bá dínú Ramadan ó gbọ́dọ̀ yàtọ̀, lérí pé kí ni ó gbọ́dọ̀ máa gbìyànjú, lérí pé kí ni ìgbésẹ̀ tó fi ń ṣe Kùránì, tó fi ń ka Kùránì gbọ́dọ̀ yàtọ̀ láti fi mọ sáré oore àti ẹ̀san tọ́ba mi àlékè ọlá fẹ́ sẹ́yìn nínú oṣù àpọ́nlé tí a fẹ́ wọnú rẹ̀ jàmáà. Inú àwọn ọlá tí wọ́n ń bẹ fún jàmáà fiya tafsilu li ajrin azim. Nínú àwọn ọlá tí ń bẹ fún tamà ní Ramadan ni pé tí ń bẹ fún tamà ní ìka Kùránì ni pé ẹ̀san tó tóbi ń bẹ nú ẹ̀. Ẹ gbọ́ ni Ọlọ́run sọ fún wa nínú Al-Kùránì ni pé a'udhu billahi minash shaitani rajim, innal ladhina yatluna kitaballah, gbogbo àwọn tí wọ́n ń ka tírà Ọlọ́run, wa aqamus salah, wọ́n ń gbé ìrun dúró, wọ́n ń ka Al-Qur'an. Alákọ̀ọ́kọ́ nìyẹn, wọ́n ń ka Al-Qur'an. Wa aqamu salah, wọ́n ń gbé ìrun dúró. Wa anfiqu mimma razaqnahum, ìhun táwọn Ọlọ́run tá a bù wọ́n lásìkí, wọ́n tún ṣe kí ni wọ́n na. Ọlọ́run ní sirran wa alaniya, wọ́n na ń kọ̀kọ̀, wọ́n sì tún na ń gbangba, wọ́n na ń kọ̀kọ̀, wọ́n ń gbé pamọ́ lẹ́yìn tí fi wojú rí Ọlọ́run, mukhlisan lillahi subhanahu wa ta'ala. Wa alaniya, wọ́n tún padà na ní gbangba, mukhlisan lillahi subhanahu wa ta'ala, wọ́n na ní gbangba lẹ́yìn tí fi ń padà ṣe kí ni wọ́n fi ń ṣe nítorí tọ́lọ́run ọba. Nítorí àwọn sàárà kan wà bá a bá ṣe ń kọ̀rọ̀ òun ló láǹfààní jù, ló sì ní ọlá ju pé ìta bá ṣe ní kọ̀rọ̀ ọlọ́jà máa. Àwọn òwe kan wà tá a bá ṣe níta, ǹjọ́ yé òun ló fi ní ọlá ju ìta ṣe ní kọ̀rọ̀. Ọlọ́run ni wọ́n tún ná nínú àǹsìkí wọn ní kọ̀rọ̀ ní gbangba. Ọlọ́run yarjuna tijaratan lan tabur, la ilaha illallah, yarjuna tijaratan lan tabur. Ọlọ́run ní wọ́n àwọn eléyẹn èyí àwọn tá ní yatluna kitab Allah, wọ́n ń ka Kùránì, wa aqamu salah, wọ́n ń gbé ìrun dúró, wa yunfikun wa anfaqu mimma razaqnahum sirran wa alaniya, wọ́n ń ná nínú táwọn Ọlọ́run ọba tá a jogún fún wọn ní kọ̀kọ̀ Àti ní gbangba. Ọlọ́run yarjuna tijaratan lan tabur. Ọlọ́run ni wọ́n ń padà rán kan oore kan, wọ́n ń bọ́ lọ́wọ́ bá ṣòwò kan lẹ́yìn tí wọ́n gba ẹ̀san rẹ̀ ní ẹ̀san tí ò ní ṣe kí n jàmá, kò ní bọ́ fún wọn, wọn ní pàdánù ẹ̀san náà. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ìyá ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, òwe ńlá bẹ fún ẹni tó bá ka Kùránì. Má fi Kùránì fi ṣe nínú Ramadan o. Òótọ́ o ti ń fi ṣe tẹ́lẹ̀ ṣáájú kí Ramadan tó wá. Nígbà tí Ramadan bá wá ń kọ́ yìí, ìṣẹ̀mí ayé yẹ yí padà, kó máa jẹ́ pé inú Ramadan nìkan ló fẹ́ máa ka Kùránì. Tí Ramadan bá lọ gan, máa ka Kùránì, nítorí pé wọn náà ti rí nínú àwọn sálàfù sọ́ọ̀lì, àwọn ẹni rere tí wọ́n ní wọ́n máa ń parí Kùránì níjọ́ méje méje, àmọ́ tí Ramadan bá dé, ó ní gbé kan sọ di ohun táwọn níjọ́ mẹ́ta mẹ́ta. Ó ṣe wá ṣeṣe ìwọ fẹ́ fi Kùránì lẹ̀, ó ṣe ṣe o fẹ́ gbé Kùránì, o fẹ́ gbé, o fẹ́ máa ka. Ìrọmọ ìyá mi, má ṣe bẹ́ẹ̀. Wa qira'atul Qur'an qad ja'ala Allahu laha bi kulli harfin hasana. Wá gbọ́, Kùránì ọlá tí ń bẹ fún ní pé gbogbo harafi kọ̀ọ̀kan tó bá ti ń kà nínú Àlùkùránì, Allahu Akbar, ẹ̀san 10 ni tí ń bẹ fún ẹ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀san 10. Wal hasana inda Allahi bi ashri amthaliha. Ẹ̀san táwa ń sọ yẹn jàmá, ọba mi àlékè ọlá tún lè multiply ẹ̀, ó lè padà lékún jàmá bí tó bá ṣe wọ Ọlọ́run ọba. Wallahu yudha'afu liman yasha. Kọ́lọ̀ wa mú ẹ̀san èèyàn nígbà táníyàn bá dúró hán tó sì ń ka Àlùkùránì náà, òun kà ń torí tọlọ́hun, ibadatan lillah, lẹ́yìn tí fi ń ṣe tọlọ́hun jàmá, ó padà rí pé ẹ̀san rẹ̀ jàmá, Ọlọ́run ó jẹ́ kí ṣe kí ni kó pọ̀ kó sì lékún jàmá. Faqad warada an Ibn Mas'ud radiyallahu anhu. Ibn Mas'ud, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, Ibn Mas'ud radiyallahu anhu ọgbà ẹ̀gbà wá kan fún wa. Kí ni ó sọ? Ẹ̀yọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní man qara harfan min kitabillah, ẹni tó bá ka harafi ọyọ kan, alphabet là ń pè ní harafi, a ba alif ba ta, tó bá ka bẹ́ẹ̀ nínú alukur'an, falahu bi hasana. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní pé pọ̀lú tamà ní àfi tó ka ọyọ kan yẹn jàmá, ó ti ní ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba, ó ti ní ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba. Famasalan, lápèjúwe, alif lam mim fi suratil Baqara. Gbà tí yẹn fẹ́ ka suratul Baqara, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ nínú Islam, ó ní alif lam mim, alif ó ti lẹ́san 10 lọ́dọ̀ Ọlọ́run, lam ó lẹ́san 10 lọ́dọ̀ Ọlọ́run, mim òun náà lẹ́san 10 lọ́dọ̀ Ọlọ́run ọba. Tàbá fẹ́ wo ohun tá a mọ̀ ní ẹ̀san 10 yẹn, tàbá fẹ́ ṣe àdìsí yẹn, tàbá fẹ́ papọ̀, ó ti ń jẹ́ 30. Allahu Akbar, 30, ha, 30 dáadáa níwájú Ọlọ́run. Káwọ ẹni tó ka Suratul Baqara láti ìbẹ̀rẹ̀ tí dé parí, ó mú tamà ní Ali Imran láti ìbẹ̀rẹ̀ tí dé parí, ó mú Nisa láti ìbẹ̀rẹ̀ tí dé parí, ó mú Maida láti ìbẹ̀rẹ̀ jẹ́mọ́, ó wá ń kà á lọ bẹ́ẹ̀ tí dé Suratul Nas. Ẹ̀yẹ já wo ohun tamà ní aládá tó fẹ́ níwájú Ọlọ́run jẹ́mọ́. Ẹni tí ò kéwú, wàhálà wà pẹ̀lú ẹ̀ jẹ́mọ́. Tí ò kéwú fi mọ Kùránì ká, ẹ wàhálà wà pẹ̀lú ẹ̀. Èyí fi ń pè àwa ohun táwọn ní bímọ bímọ, èyí fi ń pè wá sáàkíyèsí, ń pè wá sáàkíyèsí. Ẹ̀já ṣàkíyèsí ara wa. Roman náà lọ́mọ ọmọ kan gbogbo gbà, journal náà lọ́mọ ọmọ kan gbogbo gbà, magazine náà lọ́mọ ọmọ kan gbogbo gbà. Kò sí Faransé tó lè gbọ́ o jàmọ́, kò lè di François o. Tààyè lè yí ni ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ. Tàlìkì àmọ́ wa ń kọ́ tọ́lọ́run ṣe torí ẹ̀ tó fi dá wa. Agbàgbé èyí ni wàhálà ni ó padà kàn wá ká tó rántí Kùránì. Wàhálà ni ó kẹ ẹlòmíì kó tó rántí Kùránì. Ló máa gbé Kùránì, ló máa fi ní ẹ̀rọ Ọlọ́run, ó sì tí mò ń ka Kùránì báwo sì dá mi lóhùn. Tọ́lọ́run bá dá ẹ lóhùn, ó tún gbé kalẹ̀. La ilaha illallah. Ìwọ má ṣe bẹ́ẹ̀. Ìwọ má fi Kùránì fi pe Ọlọ́run gbogbo ìgbà ni. Ìwọ má ka Kùránì ní gbogbo ìgbà ni. Ó rí ọlá tọ́ba mi ó ṣe fún ẹ, ó rí ìdẹ̀ra tọ́lọ́run ó ṣe fún ẹ, ó sì rí ìkẹ́tọ́ba mi àlékè ọlá òkè. Èèyàn ní wá gbọ́ Kùránì ò ní gbámú. Kó mọ ka Kùránì ní gbogbo ìgbà, laylan wa nahara, laylan wa nahara, kó mọ ka gbogbo ìgbà, àyàfi kí ọba mi àlékè ọlá kó ṣe ayé ní ìrọ̀rùn fún kálíkì àmẹ́ sì tún padà ṣe kí ni jẹ̀mọ́, kó já sí ìrọ̀rùn. Nínú àwọn ọlá tí ń bẹ fún tamọ̀ ní Alukur'an, Tatanazzalu sakinata ala qari'ihi. Allahu akbar. Ẹ ní rí ẹni tí ka Kùránì láyé pàtàkì lọ nínú Ramadan kí ìfọ̀kànbalẹ̀ ọkàn mọ́ bá ẹ ní nǹkan mọ́ dààmú, ìdààmú yìí bá wọn. Ìfọ̀kànbalẹ̀ ọkàn Ọlọ́run sọ fún onítọ̀hún ló wà pọ̀ lónítọ̀hún yàn mọ́ la ilaha illallah. Lóyún tóun náà mọ dunnú pé Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ ìfọ̀kànbalẹ̀. Ọ̀tọ̀ wá lówó, ọ̀tọ̀ wá ní ìfọ̀kànbalẹ̀. Èèyàn máa ní owó ń gbà míì tí ní ìfọ̀kànbalẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam, ìfọ̀kànbalẹ̀ wá borí gbogbo nǹkan. Nítorí pé tó bá ní ìfọ̀kànbalẹ̀, ìfọ̀kànbalẹ̀ ó mú ẹ ó ní sùúrù ní èyí tí ó lè padà fa owó wá fún ẹ jàmá náà. Àmọ́ ńgbà tó lówó tí ò sí ìfọ̀kànbalẹ̀ jàmá, kódà ẹlòmíì wọn sọ pé owó tóun tẹ̀ ní ìkówó náà kó lọ kí ìfọ̀kànbalẹ̀ kó wá. Ìyà nínú àwọn nǹkan tí Al-Kùránì ó ṣe fún ẹ tọ́lọ́run fi ṣàánú nígbà tó bá ń ka Kùránì pàtàkì lọ nínú Ramadan, Ọlọ́run sọ ìfọ̀kànbalẹ̀ sínú ọkàn rẹ̀. Faqad rawa al-Barra bin Azib fi Sahih Muslim annahu kana rajulun yaqra surat al-Kahf. Ẹ̀yin ẹ̀gbọ́n arákùnrin kan ni tí Barra tó gbà fún wa tí ń jẹ́ sábẹ́ ànábì Muhammad, arákùnrin ka Suratul Kahf. Ní ẹgbẹ́ arákùnrin yìí, ìkànngun ẹ̀ wà ní ẹ̀gbẹ́ rẹ̀ jàmáà tó so mọ́lẹ̀. Tí ó tábà láàkùnrin yìí tí bá ti ń ka Kùránì báyìí jàmáà, tí bá ti ń ka Kùránì báyìí, ìkànngun yìí, ẹ̀yin ọmọ ìyá mi ọ̀wọ́n jùlọ ní Islam tó jẹ́ ẹṣin yìí jàmáà, ló mọ̀ ké ni, ló mọ̀ jó, ló mọ̀ fò sókè jàmáà. Tó bá ti ń ka báyìí ló mọ̀ ké, ló mọ̀ fò sókè ni jàmáà. Nígbà tó wá di ilẹ̀ mọ́, yẹ́sì mọ̀ àwọn sábẹ́ ànábì Muhammad, wọn yìí fa ànábì Muhammad ṣeré, wọ́n ló mọ́ fàfà àdúgbò ẹ ló mọ́ fi ṣeré, kò sínú tamalẹ́kọ̀ọ́ mùsùlùmí. Èèyàn mọ̀ pọ́n àfáà lé ni, ó sì ní parí nítorí kankan, nítorí ìmọ̀ Ṣàríà tọ́lọ́hun tó gbé sí lọ́wọ́ àti ìmọ̀ halali tọ́lọ́hun gbé sí lọ́wọ́ ni ẹ̀kọ́ ni. Nígbà tí ilẹ̀ mọ́ ọlọ́ba Rasulullah sallallahu alaihi wasallam, ìhun tó yẹ wá nìyẹn. Nǹkan bá ṣèyàn olùmọ̀ nìyẹn, wọ́n lọ́ba olùmọ̀ ẹ̀sìn, èyí lọ́ bá àwọn táwọn lólóògùn kàbá alájò, kàbá àfọ oníyálàbí ló dàgbé sí ayé ẹwú, ẹjọ́ fa ayé lọ́wọ́ fi wọnú ná. Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ fún wa jàmá. Ìdán bó bá padà ní pé kí ni ìkan bá ṣe ẹ́ lọ sọ́dọ̀ àfáà ní pé ah ustaz, ìkan báyìí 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 ṣe mí, kí lẹ ṣe rí sí ìyàwó lànà ìyàwó ní Rasulullah sallallahu alaihi wasallam kọ sí ni wọ́n sì ṣàlàyé rẹ̀ fún ẹ gẹ́gẹ́ bí tí sábẹ́ yìí ṣe ṣe. Nígbà tí sábẹ́ yìí tó bá ka Kùránì, ìkàngùn yìí àmọ́ fò sókè ló mọ jó ló ah kí ló ṣe. Nígbà tí ilẹ̀ mọ́ lọ bá Nàbí Muhammad, fazakara dhalika lah, ó wá ṣe àlàyé fún Rasulullah sallallahu alaihi wasallam. Ànábì ní faqal tilka sakinatu tatanazzalat lil Qur'an. Allahu akbar. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam sọ fún pé èyí torí yẹn òun náà ní ìfọ̀kànbalẹ̀ tọ́lọ́run sọ̀kalẹ̀ fún Qur'an. Ìzàn alukur'ani nígbà tí yẹn bá ń ka, èèyàn a máa rí ohun tá a mọ̀ ní ìfọ̀kànbalẹ̀ tí máa bu ẹni mọ́lẹ̀, ọkàn ó balẹ̀ bí ọkàn tòlótòló tí ó rí mọ́tò tí ò ní sá jàmá náà, ìfọ̀kànbalẹ̀ ń yẹ bẹ́ẹ̀, ọkàn ó balẹ̀, àánú Ọlọ́run a sì tún wà pẹ̀lú rẹ nígbà tó máa ń ka Kùránì nínú Ramadan. Àwọn kó máa yẹ Ramadan nìkan, tí Ramadan bá tún tán tó tún lọ, wọ́n tún gbé Kùránì ó ibi tọ́lọ́run ṣe sọ̀rọ̀ ìyọmọ ìyá mi ní Islam. Nínú àwọn ẹ̀kọ́ tí wọ́n ń bẹ fúngbà tí wọ́n bá fi ka Kùránì jàmá, òun ni pé ẹ̀kọ́ tí wọ́n pè wá sí tán Islam pè mí pẹ̀lú sí tó pè mí pẹ̀lú sí ó pọ̀ kípọ̀ jàmá. Àmọ́ á dúró níbi àwọn mélòó kan táwọn àfáà tí wọ́n ṣe àlàyé fún wa jàmá. Alákọ̀ọ́kọ́, ẹni tó fẹ́ ka Kùránì ó gbọ́dọ̀ pọ̀ pẹ̀lú ikhlas. Ẹni tó fẹ́ ka Kùránì gbọ́dọ̀ kọ́ Àlùkùránì pẹ̀lú ikhlas. Ikhlas níyà ó ṣe kókó jàmá, ó tóbi gan níbi ìka Kùránì wa. Má ka Kùránì nítorí pé owó tán gbé sínú àwo, wàhálà kan nìyẹn. Má ka Kùránì nítorí táwọn ní owó tán gbé sínú àfẹ́lábù fún ẹ. Ìwọ ka Kùránì nítorí tọlọ́hun. Ìwọ ka Kùránì nítorí pé kí ni àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ọba ni láti sọ fún wa tẹ́lẹ̀. Alladhina yatluna kitaba Allah wa aqamu s-salah wa anfaqu mimma razaqnahum sirran wa alaniya yarjuna tijaratan lan tabur. Allahu akbar. Ẹni tí ń ka Kùránì jàmá ń bọ́ lọ́wọ́ ọba ṣòwò kan ni ní òwò tóun náà ò lè jẹ tán, wàláhì kò lè jẹ́ láyé, kódà kò lè jẹ́ lálẹ́ kìyàmọ̀ tán jàmá. Náà ẹni tí ń gbé Kùránì pàtàkì lọ nínú Ramadan, Jàmá, ń ṣe òwò kan pẹ̀lú Ọlọ́run lẹ́yìn tó yẹn pé èrè tó bá fẹ́ jẹ, àfa kò lè jẹ èrè rẹ̀ tán. Àkọ́kọ́ nǹkan ní pé ńgbà tí wọ́n bá fẹ́ ka Kùránì, al-ikhlas. Kùránì tó fẹ́ ka gbọ́dọ̀ ká torí tọ́lọ́run. Kọ́mọ́jẹ́ ń pé káfí máa ń gbọ́ lóhùn ní ẹ́ bàbá náà lóhùn gan, àníyàn tó fi ń ka ni ẹ̀, subhanallah, ó ti bá ládàá rẹ̀ jẹ́. Ìwọ kà ń torí tọ́lọ́run ọba ní pé àṣẹ ló wá tọ̀dọ̀ Ọlọ́run ọba ń gbé ká má fi Kùránì lẹ̀ ló fi ń kà á. Náà ní ìhun tamọ̀ ní àfa Sheikh Al-Uthaymin rahimahullah rahmatan wasi'a ló fi pè mí pẹ̀lú ẹ̀sà kíyèsí ìhun tamọ̀ ní ikhlas. Jàmá, gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe àníyàn mẹ́ta ni jàmá. Al-ibada lillahi wa li rasuli, kádà ní ìsinú ọkàn jàmá, ká máa lọ pẹ̀lú ìbádà tá a fẹ́ ṣe. Ẹ̀yìn pé ìbádà tá a fẹ́ ṣe ó ní gini jàmá lónìí ọ̀lánú ẹ̀yọ́ ọmọ ìyá mi ló sì jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Alákọ̀ọ́kọ́ ikhlas, máa ń ka Kùránì nítorí owó àwo, òun láti sọ fún wọn, òun ló pọ̀ láwùjọ wa, kọ́lọ́run tó àwùjọ wa ṣe. Mélòó ní ka Kùránì nítorí tọ́lọ́run bí ìbá ṣe ń gbé nítorí tàbí owó àwo. Àlùkùránì ọlọ́wọ́ abẹ́ kà wáwà, owó àwo ti di onítọ̀ lóhun lójú jàmá, kò lè jẹ́ ó ka Kùránì dáadáa. Wàmọ́ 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 àfa lẹ́ẹ̀kan náà ni wọ́n ti gbé gbogbo ẹ̀ kalẹ̀. Jàmá, alaykum taqwallah, ìpáyọ̀ Ọlọ́run máa dọ́wọ́ wa, èyí ọmọ ìyá mi wọ́n jọ ní Islam. Ìpáyọ̀ Ọlọ́run dọ́wọ́ wa níbi ìṣètò Ọlọ́run ọba, ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ ní Islam. Òótọ́ á jẹ owó yìí o, àmọ́ àpàdánù tàmọ̀ ní ládá tí ń bẹ mẹ́ jàmá. Nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ nínú tàmọ̀ ní ìka Kùránì, àtọ̀hárọ̀, èèyàn gbọ́dọ̀ wà nínú mọ́tótó. Èèyàn gbọ́dọ̀ wà nínú mọ́tótó, mọ́tótó gbọ́dọ̀ tó ló gbọ́dọ̀ ṣàlàlá. Tó bá yẹn pé ohun tàmọ̀ lẹ́gbẹ̀ẹ́ kékeré ni, tó bá yẹn pé ẹ̀gbin ńlá ni, Olúwa gbọ́dọ̀ ṣe kí ni jàmá, ó gbọ́dọ̀ wẹ̀ jánábà náà kó tó gbé ohun tàmọ̀ ní alukur'an. Nínú ẹ̀kọ́ alukur'an, ká tó ka kur'an, a máa ń lo orin, afọ eyín wa náà, afọ ohun tàmọ̀ ní orin ẹnu wa, a lo orin nígbà tí wọ́n fẹ́ ka kur'an. Ọ̀rọ̀ Ọlọ́run ló fẹ́ ka. Ó lè wà níwájú ohun tàmọ̀ ní pèsìdán ní ìkọ́ agbẹ́nu hùn lọ sọ́dọ̀ pèsìdán, àrà wọ́n lè ẹ̀dànù ni. Kódà kó tó mọ wọlé báyìí tẹ́tí ń gbọ́ báyìí náà gàdúkọ̀ tó ní ìmọ̀ ló lọ. Ǹjẹ́ óyé wọ́n ti dẹ́ jáde. Wọ́n fẹ́ bá ọba ayé sọ̀rọ̀, ọba àlìkìyámọ̀ sọ, la ilaha illallah, ẹnu ẹ̀ ń gbọ́dọ̀ mọ̀ ọ́. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ní alukur'an kí kalamullah. Nínú àwọn nǹkan tá a tó gbọ́dọ̀ fi sí nínú tamọ̀ nínú àwọn ẹ̀kọ́ Qur'an, nazafatul makan. Àyètò ẹ̀ka alukur'an gbọ́dọ̀ mọ̀ gan yàmá. Òun ka alukur'an gbogbo ẹ̀ kan ṣí sí ẹ̀ yàmá. Ọlọ́jọ́ kò lẹ́gbẹ̀ẹ́ ká yàmá tó lóun ka Qur'an. Ojókòó níbi tó ń gbé kí ni imú ò lè mú, imú ò lè gbélẹ̀ ló ń sọ yàmá. Èyí nù sínú tamọ̀ lẹ́ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ rí fún ẹni tó fẹ́ ka Qur'an. Nínú ẹ̀ náà ni istikbalul kibla. Nínú àwọn ẹ̀kọ́ Qur'an, bí àwọn ẹ̀ka Qur'an yẹn mọ́ kọjú mọ́ kíbla ni. Naam, ó dojú kọ kíbla, ó dojú kọ kíbla. Ǹjẹ́ ó yé? Al-isti'azatu wal basmala, bá a bẹ́ẹ̀ ka Qur'an, ǹjẹ́ ó yé? Ó ṣe a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ó sì máa ka tartil, ọgbọ́dọ̀ máa ka Qur'an nínú àwọn ẹ̀kọ́ Qur'an. Ó kà á lẹ́yìn tí ń tamọ̀ ní ara ẹ̀, ó fa balẹ̀ gan yàmá. Ó ní ka Qur'an jákujáku yàmá. Gẹ́gẹ́ bí ń tamọ̀ láwọn apá kan tí wọ́n máa ṣe ní àwùjọ wa tí ó sí ń tamọ̀ ní ẹ̀kọ́ fún tamọ̀ ní Qur'an, wọ́n kà máa ká ni tábà ti gbọ́ alif lam dhalika al-kitabu la rayba fihi hudan lil muttaqin alladhina yu'minuna bil ghaibi, bàbá ti gbọ́ lẹ́ẹ̀kan náà wà lẹ́ẹ̀kan náà ulaika ala hudan min rabbihim ulaika humul muflihun. Ọ̀fẹ́ mọ̀ gbé lẹ́ẹ̀kan náà jàmá ní gbígbé tí ò bá tọ́lọ́hún kò bá tà nábì Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo àwọn ẹ̀kọ́ ìyàgbọ́lọ̀ mọ́, nítorí pé tá a bá ń ṣe àtúmọ̀ṣe nínú àwẹ̀ jàmá, la ilaha illallah, àti ṣe Ọlọ́run ọba títí inú àwẹ̀ gan tá a tún jáwọ́ jàmá, àtúnpadà dáwọ́ àwà báyìí. Kọ́lọ́run tún wa ṣe, Ọlọ́run mọ́sà tún àwùjọ wa ṣe, Ọlọ́run mọ́sà tún àwùjọ wa ṣe. Ẹ̀yọ́ ọmọ ìyá mi wọ́n jọ ní Islam. A ti sọ fún yín ní tẹ́lẹ̀ jàmá nínú ọ̀rọ̀ wa ní pé nínú ẹ̀kọ́ Kùránì, nígbà tí a bá débi tí ó yẹ kí ó forí balẹ̀, ìyẹn gbọ́dọ̀ fi orí balẹ̀. Ó sì gbọ́dọ̀ kọ́ pẹ̀lú páyà, pẹ̀lú páyà. Kódà tẹ́kún bá dé, nígbà tó bá gbáyà náà sunkún. Ìyá ọmọ ìyá mi wọ́n jọ ní Islam, sunkún, kò sunkún, ǹjẹ́ ó yé? Kò sí láì wa yustahabu iza marra bi ayati rahma talaba min Allahi rahma. Tó bá débi tó yẹn pé Ọlọ́run sọ̀rọ̀ nípa ìkẹ́, tọrọ ẹ̀kẹ́. Wa iza marra bi ayati al-azab talaba min Allahi an yujirahu min al-azab. Ó bá débi tó yẹn pé Ọlọ́run sọ̀rọ̀ nípa ìyà, Allahu akbar, ǹjẹ́ ó yé? Tọrọ wá ìṣọ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba níbi ìyà jàmá. Ìgbà tọ́lọ́run bá ní wa man asdaqa Allahu wa man asdaqa min Allahi qila, tọ́lọ́run ní talent tó tún mọ ọ̀rọ̀ sọ nínú talent tó ti ń dán nínú ọ̀rọ̀ tó mọ ọ̀rọ̀ sọ, ǹjẹ́ ó yé? Kàmí gbé wa man asdaqa min Allahi hadisa, talent tó fi mọ ọ̀rọ̀ sọ nínú ọ̀rọ̀ tó yàtọ̀ sóhun Ọlọ́run ọba, ó lè sọ mi la ahad, kò sẹ́lòmíì lẹ́yìn ìrẹ̀ Ọlọ́run ọba jàmá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jàmá. Kàmí pé tó bá débi tó ń gbé faman ya'tikum bima'in ma'in, ní pé Ta ni ó mú omi wá fún yín tó jẹ́ omi tó tọ́, omi tó da jama? Allahu Rabbul Alamin. Ó lè sọ bẹ́ẹ̀ náà nípa Ọlọ́run ọba àgbáyé nìkan ló lè mú. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ẹ̀kọ́ tí ń bẹ fún àwọn alukur'an jama. Wa idha qala al-amru bi tasbih sabbah. Tọba tí yẹn bá débi ohun tá a mọ̀ ní kíni, ibi tí yẹn bí ń ka Kùránì tó débi ohun tá a mọ̀ ní kí yẹn ṣe tasbih subhanallah, ó ṣe subhanallah. Bí tahmid hamd, tó bá débi ohun tá a mọ̀ ní hamida, tó bá débi ohun tá a mọ̀ ní ká dúpẹ́ nísìn, ó dúpẹ́ fọlọ́run ọba. Òbí istighfar istaghfar istaghfir, tó bá dé ohun tá a mọ̀ ní ibi tán tọ́lọ́run ní ká tọrọ istighfar, ó tọ́ istighfar lọ́dọ̀ Ọlọ́run ọba. Àfáà ni wa bizalika yakunu qad ayasha al-Qur'an. Allahu akbar. Bẹ́ẹ̀ yẹn bá wá padà wá ṣe bẹ́ẹ̀ jàmá, èyí ni ẹni jẹ́ pé onítọ̀hún ṣe kí ni jàmá, ó lò pẹ̀lú Qur'an jàmá, ó lò pẹ̀lú Qur'an. Kọ́lọ́hún ṣe wá ní ẹni tí ó padà lò pẹ̀lú Qur'an jàmá, kó jẹ́ kó ṣe wá lẹ́ni tí ó ka Qur'an náà nínú Ramadan náà, tá à ní fi Qur'an tá à ní fi ṣeré. Èèyàn ọmọ ìyá mi ọ̀hún jọ ní Islam. Tó bá jẹ́ pé ìrẹ́ ni ó mọ Qur'an ká, ọdún yìí tí wàá fẹ́ lọ báyìí, má jẹ́ kí ọdún mi má jẹ́ ó wá fún ẹ, má jẹ́ ó wá bá ẹ láyé. Ọlọ́run sì jẹ́ Ọlọ́run jẹ́ ó wá bá wa láyé, yóò bá wa láàyè rí lálàáfíà jàmá. Kó tó di pé ọdún mi ò wá, ṣe gbogbo agbára kó mọ Qur'an ká. Nínú nǹkan títún padà sọ fún yín nínú àṣírí tí ń bẹ nínú Al-Qur'an ni pé ẹni tó bá tó mọ Faransé jàmá, tó rẹ̀ tó gbọ́ Faransé àti tètè kọ́ Al-Qur'an ó mọ rọrùn náà, nítorí pé o ti ní ìvọ́ intellectuel kan dánwò débi tó fẹ́ dé náà tó mọ Al-Qur'an kan fún ẹ náà ohun tamọ̀ náà báàzì ó ní pé nísìnyí ìyá ọmọ ìyá mi oṣù mẹ́ta mẹ́rin márùn-ún jàmá ó ti mọ Al-Qur'an ká. Nígbà tí tó bá ní niveau intellectuel náà, ìyá ọmọ ìyá mi ó ń yọ Islam, gbìyànjú bẹ́ẹ̀. Mo tọ́ ọlọ́dọ̀ ẹ̀ ń jàmá, kì í ṣe pé mo tọ́ Ọlọ́run ló tọ́ ọlọ́dọ̀ ẹ, àwa ń ṣe ìrántí ẹ̀ fún ẹ. Má fi Kùránì lẹ̀ tó ní gbé o, ìyá ọmọ ìyá mi wọ́n jọ ní Islam. Ọlọ́run ó kún wa, ló dúró tì wá, ló sì mú àránṣẹ́ ló mú bá wa. Èyí tá a sọ yìí, Ọlọ́run ṣe ní àtẹ̀wọ́gbà fún wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان رمضان، شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mú mi ní mú mi ná. Oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam ṣe sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ. Má ṣàlàyé gbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان رمضان، أهلا وسهلا يا